Sheikh Jibril, àwọn ni wọ́n ní ogun tá a ṣe yìí. Kí Ọlọ́run kó wọlé adé bá wọn. Bàbá wa Mufti, wọ́n ní wọ́n sọ pé ìyàtọ̀ ń bẹ nínú táníà àti táníà. Gbogbo ẹ̀ ní Ìsìlámù fi kọ́ wa. Ẹ̀dá bá soríire tó ṣàṣeyọrí, kíyàwó kí kókó oríire táníà nù ní. Táṣíà níbi ìkan bá báyàn tá a ṣàfẹ́kù kan bí n tó tóbi tá a ṣàfẹ́kù rẹ̀ yìí, torí tó tóbi la ṣàfẹ́kù. Táṣíà nìní, táṣíà nì a máa wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ láti ijọ́ tí òkú bá ti kú làwọn èèyàn ti máa wá ṣe táṣíà, wọ́n máa wá kí ni. Ẹlòmíì ọ̀rọ̀ ayé ń jẹ́ kẹta, ẹlòmíì ọ̀rọ̀ ayé lọ́sẹ̀ kan, ẹlòmíì tiẹ̀ ọdọọdún kan kó tó ráyè. Gbogbo ẹ̀ pátá bẹ́ẹ̀ ọ̀ndà táṣíà náà ni. Ọlọ́run sì máa mọ́ dáadáa rẹ̀ bá òkú náà.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا نحن نحيي الموتى ونكتب ما قدموا وآثارهم وكل شيء أحصيناه في إمام مبين.
Àlùkùránì lójó yé wa bẹ́ẹ̀. Ní ọ̀dà máa kọ́ dààmú wàhálà rà wọn. Gbogbo wàhálà tí bàbá wọn ṣe lójú ayé wọn nídìí ìmọ̀. Gbogbo wàhálà tí wọ́n ṣe lójú ayé wọn nídìí ẹ̀sìn. Gbogbo wàhálà tí bàbá wọn ṣe lójú ayé wọn lórí gbogbo àṣeyẹ kọ̀ọ̀kan. Èyí wọ́n ṣe fún ara wọn ni. Èrò tí wọ́n kí ni, àwẹ̀ tí wọ́n gbà ni, òmùra tí wọ́n pààrà ni, sàárà tí wọ́n ṣe ni, iye wáàsí tí wọ́n ṣe láyé ni, iye ọmọ kéwú tí wọ́n kọ́ kéwú ni, gbogbo ẹ̀ ti wà nínú mákọ́dà mọ́ wọn. Àmọ́ wàhálà wọn láti jọ wọn ti dákẹ́. Gbogbo tí ń ṣẹlẹ̀ níjọ wọn ti dákẹ́ ni. Wọ́n péjọ wọ́n kírun sí wọn lánìí, wọ́n wẹ̀ wọ́n ni, wọ́n ṣàdúrà fún wọn ni, wọ́n ṣe sàárà fún wọn ni. Nínú agbára wọn ni. Bàbá Mufti wọ́n nínú agbára náà wà lè káwa náà jókòó tì tá a jọ wọn tá a wá fún yìí. Tani àyéjù, tasi àyéjù láti wá bá wa kẹ́dùn. Pẹ̀lú bàbá Sheikh Adam radiyallahu ta'ala anhu. Ìjọ tó bí ìyá tó bí bàbá Sheikh Miskinu kú. Ìyá tó bí Sheikh Miskinu ìjọ tí wọ́n jáde láyé. Ìjọ tó wá níjọ fìdáwò. Bàbá Sheikh Adam ni wọ́n sọ bẹ́ẹ̀. Wọ́n ní bí kú ṣe tó nì. Tó sì jẹ́ nǹkan ìbànújẹ́. Tó sì jọ́fọ̀. Ó tóbi lóòótọ́. Àmọ́ tó tóbi jù ú lọ ní kọ́ wá ṣẹlẹ̀ káwá wọ́tá lọ kí ń bẹ́ẹ̀ ká má rí. Káwá kọ́ má rẹ̀ ní kí ìyẹn pé ẹ kú léèrè. Kó tó wá kúta là á lọ kí. Ìrẹ́ ni lọ kí òun ní bí ká kíyàn. Àkọ́kùn wọ̀. Kíkí ni ní ẹ̀ máa wá gbé kúò lára yẹn wọ́n sọ ní fúfú yẹ. Ọ̀ndà táṣí àní kíkí ni. Lọ́jọ́ ká Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ìjọ tí irú rẹ̀ tó ṣẹlẹ̀ sáwọn ìdílé Jáfà. Ànábì kó tó wá ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Àwọn tí nǹkan ṣẹlẹ̀ sí ni.
Ó ti di tó
Tútù àámu.
Ibi tí wàhálà ńlá lọ bá wọn.
Ibi tí wàhálà ńlá ní bá wọn dé.
Lànà mi bá ń sọ yìí pé.
اصنعوا الطعام لآل جعفر.
Lànà ìbílẹ̀ ẹ̀ ràn wọ́n lọ́wọ́. Àwọn àdílé Jáfárì yìí ẹ̀ṣẹ̀ ń jẹ lọ fún wọn.
Fún wa.
فقد أصابهم ما يهمهم.
Àwọn òlè ráyè kankan mọ́.
Ànábì ní bàbá ní asọ́ba àwọn ayọ̀mú tó tóbi tó tóbi tó tóbi tó
ويهمهم
Ànábì nítorí pé kí obìnrin ẹ ṣe bẹ́ẹ̀ ni pé tó tóbi ó ti ṣẹlẹ̀ sí wọn.
èyí tí báyìí tí wọn náà ti bá wọn.
Ìdí báyà tí wọn náà ti bá wọn.
Ìjẹ́ wọn rójú tó nǹkan kan mọ́.
Kò ní jẹ́ wọ́n lójútùú kankan mọ́.
Èyí já sí pé ẹ lọ sí táṣíà fún wọn.
Ìjà sí pé ẹ lọ sí táṣíà fún wọn.
Èyí tó já sí pé ẹ kó jẹ lọ sáwọn tó bá wá bẹ̀ tí wọ́n máa rí
Ìjà sí pé ẹgbóúnjẹ làwọn tó bá wá bẹ́ẹ̀ tí wọn ò ní rójú àti ṣe wọ́n ní kankan kẹ́yìn ọmọ bá wọn ṣe wọ́n lálejò bẹ́ẹ̀.
Ànábì ní sàrà.
Àwọn ẹni fi sípò sàárà.
Tó bá kú dáná, ẹ fún wa lómi.
Lókun bá kú, ẹ dáná, ẹ fún wọn lómi.
Ṣe táṣíà ni.
Táṣíà ni.
Ọlọ́run wọlá gbogbo tá a ti bá ti lágbára
Gbogbo ń tá a ṣe bá ti lágbára mọ̀ yìí.
àti tí wọ́n ti ṣe bí ó ti ṣẹlẹ̀.
Àtẹ̀yí wọn ti ṣe ń jọ́ tó ti ṣẹlẹ̀.
Àti tí wọ́n máa ṣe láyé kọ̀ọ̀kan.
Àtẹ̀yí tí wọ́n máa ṣe láyé kọ̀ọ̀kan.
Gbogbo ibi tó máa kéwù bàbá wà tí wọ́n máa ṣe ránṣẹ́ ládùúgbà bàbá wa àgbà wọ́n sì lè tọ́lọ́wọ́n bá lọ.
Gbogbo tó máa tó bàbá wà tí wọ́n máa ṣe ránṣẹ́ ládùá. Bàbá wa àgbà tí wọ́n sílé tọ́lọ́mọ bá lọ yìí.
Bàbá wa sí Ibrahim bàbá àwọn ni wọ́n ní o.
Bàbá wa Sheikh Jibril Zaban, àwọn ni wọ́n ní.
Bàbá amúláyà
Ọlọ́mọ amúlálẹ̀ bá wọn.
báwa kà á kúnnú fi sínú mísánù àsànátì.
Ọlọ́run fi sínú mísánù àsàláàtì wọn.
Wọ́n ti ní sẹ́lẹ̀ náà.
Wọ́n ti ní sẹ́lẹ̀ náà.
Bá ànábì ló ń bẹ̀ o.
Tòrá nẹ́bí lórí bẹ́ẹ̀.
Bá ti kú, gbogbo iṣẹ́ rẹ̀ ó dé.
Ńgbé tí ẹ bá ti kú, gbogbo ṣẹ́ rẹ̀ pátá ní ògbé.
إلا من ثلاث:
Àwọn yòókù mẹ́ta.
Àkọ́kọ́ ń bẹ̀
صدقة جارية.
Àkọ́kọ́ ńlẹ̀,
tó ṣe lójú ayé ẹ̀.
sàárà tó ṣe lójú ayé ẹ̀kú tó lọ.
Àyèmáyé sàárà wa ni bàbá wa ṣe nǹkan ọ̀mọ̀.
Àìmọye sàárà wa ni bàbá ṣe tẹ́lẹ̀ kan ọ̀mà tí ò ní di pàǹpariwo rẹ̀.
Yóò ní ní pàǹpariwo rẹ̀. Ẹ ò ní ní pé à ń gba màsílúwà ká máa wá fídíò rẹ̀.
Òní ni pé àgbà mọ̀sùlùmí àtàwọn fídíò rẹ̀ ìjọ táwọn ń ṣe é nì.
Àwọn ti ṣe rẹpẹtẹ.
Àwọn ti ṣe rẹpẹtẹ tí ò sí fídíò kan tẹ́lẹ̀ kan ọ̀mà.
Mọ́sálásí rẹpẹtẹ.
Wọ́n kọ́ mọ́sálásí rẹpẹtẹ.
Bọ́ọ̀hù rẹpẹtẹ.
Wọ́n ṣe bọ́ọ̀wù rẹpẹtẹ.
Àyèmáyé nǹkan rẹpẹtẹ.
Àìmọye mílíà fáwọn ọmọ kọ́lásì rẹpẹtẹ.
Rẹpẹtẹ. Rẹpẹtẹ. Wọ́n ti mẹ́ńbẹ̀ wọn náà ni.
Wọ́n sì bẹ́ẹ̀ wọn náà ni.
Tó sàárà yẹn ti wà fún wọn lọ́dọ̀ Ọlọ́run.
صدقة جارية أو علم ينتفع
Sàárà èyí wọn ti wà fún ọlọ́dọ̀ Ọlọ́run.
Àwọn ẹlẹ́mìí yẹn tó fà wọ́n àbí màtá yẹn sáfà ní wá tí wọ́n dálẹ̀.
به.
Ẹ wá dáwà dúró tí wọ́n dálẹ̀ ìmọ̀dáwò yẹn sàǹfààní lára bẹ́ẹ̀.
Wọ́n wo àwọn mẹ̀táì.
Ẹ wo àwọn àṣeyọrí ọmọ kéwú.
Pòfẹ́sọ̀ pọ̀ lọ, ọ̀pọ̀ lọ, àbátẹ́lọ̀ bẹ́ẹ̀ migration bẹ́ẹ̀ nù wọn.
Pòfẹ́sọ̀ pọ̀ lọ, dókítà pọ̀ lọ, àbáṣẹ́dọ̀ ń bẹ́nu ọmọ kéwú wọn, migration ń bẹ́nu ọmọ kéwú wọn.
Ọlọ́run ẹ nígbà tí èèyàn ń gbin irúgbìn,
Bí ìgbà tí yẹn ń gbin irúgbìn, kìí ṣe gbogbo èèyàn ló lè gbin irúgbìn tí ó wàá wù.
èyí gbogbo èèyàn ló lè gbin irúgbìn. Gbogbo èèyàn kọ́wọ́ rẹ̀ máa ń
Gbogbo èèyàn kọ́ lọ́wọ́ ọ̀rọ̀ dí.
àbí èèyàn ń sin ẹran.
Àbí yẹn ń sin ẹran.
Tó ọwọ́ bàbá ọ jẹ́ sọmọ títọ́.
Ọwọ́ bàbá ọjẹ́ sọmọ títọ́ ní kéwú.
Wọ́n ya gbogbo ọmọ wọ́n yá wọ́n lálùbáríkà.
Gbogbo iná lálùbáríkà tó sì jiná.
Wọ́n di nǹkan sì jìnnà. Tó ìmọ̀ ti wà.
Ìmọ̀ ti wà tí wọ́n fi ṣàǹfààní lójú ayé wọn títún ṣàǹfààní lẹ́yìn wọn.
Wọ́n sáǹfààní lójú ayé yóò tún máa sàǹfààní lẹ́yìn wọn.
أولد صالح يدعو له.
Àbí ọmọ téèyàn wá fẹ̀sìn tọ́ ní ṣàdúrà fún yẹn.
Ẹlẹ́ẹ̀kẹta, òun lọmọ tí à ń fẹ̀sìn tọ́ tí wọ́n ń ṣàdúrà fún ni nígbà tí yóò sí mọ́.
Ẹ̀rọ wá ní wọ́n bí tí wọ́n fẹ̀sìn tọ́.
Bàbá lé o, bàbá mufti lé o ni wọ́n wá bí tí wọ́n fẹ̀sìn tọ́.
Tó mẹ́tẹ̀ẹ̀ta tá ànábì wí yóò ti ọ wà.
Ìjẹ́ pé mẹ́tẹ̀ẹ̀ta tá nẹ́bí wí yìí ń bẹ fún bàbá wa Jibril, sàrà ń bẹ fún wọn, ìmọ̀ tó ṣàǹfààní ń bẹ fún wọn, wọ́n tún wá bí àwọn ọmọ gidi, ó ti tó wọn lọ́dọ̀ Ọlọ́run.
Sàárà ń bẹ fún wọn. Ìmọ̀tọ́ sàǹfààní bẹ fún wọn. Wọ́n tún bí ma wọ́n ó ti tó wọn lọ́dọ̀ lọ. Pẹ̀lú ìta wọn náà ṣe yìí, wọ́n láwọn ọmọ kéékèèké yìí náà.
Pẹ̀lú èyí táwa náà ń ṣe yìí, àlọ́wọ́lá àwọn ọmọ kéékèèké yìí náà, kọ́mọlá ọgbẹ́ bá wọn, kọ́bá wa yọ́nú sí wọn, kọ́bá wa yááfì wọn, kọ́bá wa gbà wọ́n lẹ́rú, kọ́bá wa gbà wọ́n lẹ́rú, kọ́bá wa gbà wọ́n lẹ́rú.
Ọmọdé ọwọ́ gbà wọ́n lẹ́rú. Wọ́n wọlé bẹ́ẹ̀ tí wọ́n wá fi gbogbo ọjọ́ ayé wọn ṣe wàhálà.
Ọlọ́mọlá bẹ́ẹ̀. Ètò wọn fi gbogbo ọjọ́ ayé wọn ṣe wàhálà.
Wọ́n nẹ́ẹ̀mí wọn nára.
Wọ́n ná ẹ̀mí, wọ́n tún ná ara.
Tẹ́mi wọn wá tán délé rí.
Tẹ́ni wọ́n wá tán lé lérí.
Ọlọ́dà gbọ́dọ̀ parí lójú wọn má parí lẹ́yìn.
Ọlọ́run dákun. Ìwọ tó parẹ́ lójú wọn, má má parẹ́ lẹ́yìn wọn.
Nǹkan bá pọ̀, ilé kí wọ́n máa pọ̀, mọ́ṣáláṣí a máa pọ̀, nǹkan máa ń pọ̀ bẹ́ẹ̀.
Bí nǹkan bá pọ̀, ilé ike wa máa pọ̀, mọ́sálásí á máa pọ̀, ìka máa pọ̀ bẹ́ẹ̀.
Ọlọ́run nìkan ló mú ìjọ
Ọlọ́run nìkan lọ́bẹ̀ yìí tí ó ṣẹ́kù tí ò ní parẹ́. Àyèmáyé ilé kéwú tó ti parẹ́. Àyèmáyé mọ́sálásí tó ti parẹ́.
Ètí mo sẹ́kù náà làníyàn.
Ìdí máa mú ṣẹ́kù náà ní àníyàn.
Ọlọ́run sì bu bàbá wa.
Ọlọ́run sì mú bàbá wa.
Nínú ẹ̀kọ́ tó wà lára bàbá.
Nínú ẹ̀kọ́ tó wà lára bàbá.
Àwọn tí wọ́n kọ́ jẹ́ súnà ńlẹ̀ yìí, súnà tó yanjú.
Àwọn tí wọ́n kọ́ jẹ́ súnà nílẹ̀ yìí ní súnà tó yanjú ni o.
Káàkọ́dà fẹ́ sọ pa àrí síwájú.
Kódà bẹ́ẹ̀ sọ pé àárí síwájú wọn.
Gbogbo àwọn bàbá wa súnà náà ni wọ́n.
Torí gbogbo àwọn bàbá wa nílẹ̀ yìí súnà náà ni wọ́n.
Nítorí mọ́sí àbí tí wọ́n ń lò ní.
Torí mọ́sí àbí tí wọ́n ń lò nù.
Àmọ́ láwọn tí wọ́n gbé ewu.
Àmọ́ láwọn tí wọ́n gbé èrù.
Bàbá wa níbí.
Bàbá wa nídìí òrògbó ń bí.
Àti bàbá wa Alhaji Madina.
Àti bàbá wa Alhaji Madina. Àwọn méjèèjì àti bàbá wa Aminu Láì.
Bàbá wa níbí wá nìyí.
Bàbá wa láyè yìí wá nìyí.
Màá tó wá rí lára wọn.
Bàbá Mufti lé mọ̀táwọn rí lára wọn.
Ọjọ́ nígbà ìgbẹ́ ayé tá a rí nǹkan mi.
Torí pé gbà ìgbẹ̀yà ayé yìí tá a wá rí nǹkan míì.
Àbí súnà táwọn bàbá wa ní òrògbó sí.
Bàbá Mufti láwọn wá wò pé a àbí súnà tí àwọn bàbá ń di òrògbó ṣe náà kọ́ yìí mọ́ ni.
Kò sẹ́ni wò lè má lè yìí.
Kò sí ẹni tí bàbá wa láyè yìí ò lè má lè jì.
Kò sí ẹni tí bàbá bí
Kò sí ẹni tí bàbá ń bí mẹ́tẹ̀ jẹ́ súnà tó, kò sí ẹni tí ò lè má lè jì.
Yá ìwọ yìí
Láàwọ̀ yìí ìlànà ìrọ̀ oṣù mi ni wọ́n rẹ̀ kiri kan ni wọ́n ń Kò sẹ́ni wọn ò lè má lè jì.
Kò sẹ́ni wò lè má lè yìí.
Gbogbo kálukú wọn jọ ṣe.
Wọ́n ga jù.
Ìyá wa ga jù.
Ọ̀dà fún àwọn nítẹ̀gbá.
Ọ̀dọ̀ àbá àwọn anítẹ̀gbá.
Nígbà bàbá àtẹ̀gbá ń bẹ láyé.
Nígbà bàbá àti ẹ̀gbá ń bẹ láyé.
Bàbá bí bá tún wá dé bẹ́ẹ̀.
Tí bàbá níbí yìí bá tún wá jẹ́dọ̀ bàbá tẹ̀gbá.
Wọ́n tún wá bọ́ bàtà ń ta.
Wọ́n tún wá bá bàtà ń ta. Súnà ni wọ́n wò. Wọ́n tún wá bá bàtà ń ta. Ọ̀dọ̀ àbá mi mọ̀ wà.
Kọ́sọ̀ yẹn kò kúrò lára wọn.
Kọ́ṣọ̀ ni kò kúrò lára tó bá a ṣe ṣe rèé.
Wọ́n tún bọ́ bàtà.
Wọ́n tún wá bàtà.
Wọ́n tún bá búbú tà fà.
Wọ́n tún wá bá búbú tà fà wọn.
Kò sì dí nǹkan kan lọ́wọ́ náà lára.
Kò sì dí nǹkan kan lọ́wọ́ nínú àlámọ̀rí wọn.
Mo lọ ẹjẹ́ súná.
Tòun ló jẹ́ súnà tó.
Wọ́n á ní ìwà bàbá tó bí wa.
Bàbá wa oníkìjì pàgbà Mọ̀lánà Sheikh Umaru Farouk.
Àwọn tó bí àwọn.
Pẹ̀lú àwọn tó bàbá wa láàyè yìí.
Ṣe kíkọ̀ ni wọ́n.
Alájọṣe púpọ̀ ni wọ́n.
Nígbà wọn wá dábò ìlú yìí.
Ìgbà tí wọ́n dámọ́ ìdí nìyí lẹ̀.
Nǹkan lé.
Nǹkan lé ogun gidi ní.
Ilé ìmọ̀ wò má bàbá wa ń bí láàbí pé ẹni ọlọ́ọ̀dà bàbá yìí.
Ìta bàbá wa ń ti ń dáhùn máa wò máa wá láti pé ẹni Ọlọ́run dá ní bàbá yìí.
Àárẹ̀ tí wọ́n ṣe láyé bóyá kọ̀ ẹ́ wọ́n dìwò yìí.
Torí àárẹ̀ tí wọ́n ṣe láyé báyà kọ̀ yẹ kí wọ́n dìwò yìí.
Kọ̀yẹ́ wọ́n dìwò yìí láyé.
Kọ̀yẹ́ wọ́n dìwò yìí láyé.
Bóyá wọ́n rí nǹkan kan ṣe.
Báyà kọ̀ yẹ wọ́n lè kàkà sí nínú àárẹ̀ náà.
Màmá tó bí wọn ló ń kẹ́yà.
Màmá tó bí wọn, bàbá wa lọ́nà kẹ́ màmá.
Wá sọ́dọ̀ bàbá wa ní Òkìjìpá.
Tó bá wá sílé Òkìjìpá.
Àwọn bàbá sábà máa ṣe wàhálà.
Àwọn àbọ̀ máa ṣe wàhálà.
Ṣàdúrà.
Wọ́n máa ṣàdúrà. Wọ́n máa tọ́jú wọn.
Èèmọ̀ tí wọ́n rí lára bàbá yìí wò.
Bàbá wa wálé màtá àwọn wáyé lára bàbá wa láyè yìí nù ni.
Súnà wọn wá tako irú bàbá tó ń kíjìpá ti jà ní àní.
Súnà wọn wá ta ko pé bàbá yọ Kíjìpá Tìjàníyà ni kó máa bá a ṣe.
Èmi ẹlẹ́kejì.
Èmi ẹlẹ́ẹ̀kejì.
Torí súnà tí a bá ti ṣe tó gbá ẹ̀tọ́ lójú.
Súnà tí a bá ti ṣe tó wá ń gbà ẹ̀tọ́ lójú.
Ọlọ́run ní gbẹ̀sìn.
Ọlọ́run ò ní gbaru súnà bẹ́ẹ̀.
Gbogbo ibi tó wá jáyè àwọn èèyàn bàbá.
Gbogbo ibi tó wá jẹ́ ààyè àwọn bàbá.
Àwọn èèyàn mi nìyí.
Àwọn èèyàn mi ní.
Bàbá ò fojú pa bẹ̀rẹ̀ jù lọ.
Bàbá ò fojú pa bẹ̀rẹ̀ tí wọ́n lọ́dọ̀ Ọlọ́run.
Àwọn bàbá ti kú lọ́dọ̀ wa.
Àwọn bàbá ti kú lọ́dọ̀ wa ní Òkìjìpá.
Tí ó ṣẹlẹ̀ lóde tí bàbá ò ní wá.
Àmọ́ kò sí tí ó ṣẹlẹ̀ nínú ilé Òkìjìpá tí wọ́n ní dìde wá.
Láti bí 30 ọdún Ẹni tè tó bá ṣẹlẹ̀.
Láti bí 30 ọdún sẹ́yìn. Bẹ́ẹ̀ni tí bá ti ṣẹlẹ̀.
Wọ́n wà wọ́n sì dùn.
Wọ́n wà wọ́n jòkó pé ilé mi ni.
Wọ́n ṣàdúrà.
Wọ́n ṣàdúrà.
Wọ́n tó máa lọ.
Wọ́n tó máa lọ.
Èyí wọ́n wá gbẹ̀yìn.
Èyí tí wọ́n wá gbẹ̀yìn.
Gbogbo àwọn fún wa mufti ni.
Ìgbà tí wọ́n fún bàbá wa ní mufti ni.
Lórí ńgbà màmá kú wọn wá.
Nígbà màmá kú wọ́n wá.
Nígbà àbúrò ìlọ́kú wọn wá.
Ìgbà bóyá bàbá àbúrò ìlọ́kú wọ́n wá.
Nígbà mufti wọn tún wá.
Nígbà mufti wọ́n tún wá.
Àwọn eléyìí ló tó pọ̀ sí i.
Àwọn eléyìí ló tó kọ́ ṣe òṣù náà nù o.
Ẹ kó súnù Muhammadu, wọn máa ti jẹ́ súnù Muhammadu.
Wọ́n máa ti ń jẹ́ òṣùlù Muhammadu.
Súnà wọn ò dá nǹkan kan rú.
Wọn ò súnà wọn ọ̀dà kankan rú. Ọ̀dà kankan rú.
Wọ́n wálé ayé wọn pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Wọ́n wálé ayé wọn pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Wọ́n tọ́lọ̀ ní owó ló ń bẹ́ẹ̀.
Wọ́n lo tọ́lọ̀ ní wọ́n lò ń bẹ́ẹ̀.
Wọ́n sì síra pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Wọ́n sì síra pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Wọ́n jọjá pé láàrin gbogbo ẹ̀dá Ọlọ́run wọn balance.
Ọwọ́ ajọ́já sí pé láàrin gbogbo ẹ̀dá Ọlọ́run bàbá náà balance.
Ìṣẹ̀dá kan tí wọ́n wà ní bàbá wa nílò ògbógbó wọn ní ta ní.
Kò sẹ́dá kan náà náà bá nílò òwúrọ̀ ní ìyẹn dání kíni kíni.
Wàláì.
Òun yóò yàtá fúnra rẹ̀.
Níjọ́ tí bàbá wa Alhaji wa bọ̀dá bàbá Gàmbàrí.
Ọjọ́ tí àwọn aláàjì wa bàbá bàbá Gàmbàrí.
Alhaji Ṣòwò.
Àjọ wa Ṣùwẹ́ì.
Wọ́n jọ lọ́dọ̀ Ọlọ́run jọ kan náà.
Wọ́n jọ lọ́dọ̀ Ọlọ́run jọ kan náà ni.
Wọ́n wà táwọn máa ń kó níbi jẹ̀nẹ́tà tí wọ́n ní wọ́n lọ kírun sí bọ̀dá.
Nígbà tí àwọn ìmáàmù àgbà tí wọ́n kò níbi jẹ̀nẹ́sà tí bàbá wa láàyè yìí lọ́wọ́ lọ sí Gàmbàrí.
Wọ́n á kí wọn ní palace.
Bàbá wa láwọn kí wọn ní pálásì.
Wọ́n á pe ájì wọn ní pé bàbá ń kọ́.
Bàbá wa láwọn pe ájì wọn ní pé bàbá ń kọ́.
Bàbá gbé fóònù fún wọn.
Bá gbé fóònù fún wọn.
Kí wọ́n ti bọ̀dá bàbá ni.
Mo fẹ́ kí wọn ti bọ̀dá bàbá ni.
Nǹkan méjì tí mo á fẹ́ mú jáde lọ, mo ló wá sọ pé àkọ́ méjì lọ tiẹ̀ sí bàbá.
Allahu Akbar. Aláàjì wa Amúlé wa ń sọ bí bàbá wa wà lù lọ́lẹ́ wa ń sọ fáwọn pé ọ̀rọ̀ méjì lọ sí bàbá.
Ọ̀gẹ́ bàbá wa ń di òrògbó sàbánù náà kú.
Bàbá wa ní òròbó sàbánù náà kú.
Tèmi náà
Ọ̀dà òkú tèmi náà ní.
Kí wọn.
Àwọn bàbá ń dáhùn sí wọn.
Dáhùn ibi téèyàn dáa dé ní.
Allahu Akbar. Èyí bí téèyàn dáa dé nínú ìlú.
Tí wọ́n fi wá mà yí pé ikú ló kù ikú ya ìbàbà ló kù sí.
Tí wọ́n ti wá mà yí pé ikú jẹ́ ní ìníkù ni bàbá wa ní àná wọn kú fún.
Tọ́ka bí wọ́n ti jẹ́ nìyí.
Èyí tọ́ka bí wọ́n ṣe jẹ́ ní eré tó.
Bí wọ́n dẹ̀ ti mọ àwọn èèyàn bá lò sí.
Bí wọ́n sì ṣe máa àwọn èèyàn bá lò sí.
Ọgbọ́n anábì lọ́ba sọ bẹ́ẹ̀.
Bàbá ànábì lọ́ba wa sọ bẹ́ẹ̀.
Wọ́n ara náà lájẹ́rìí Ọlọ́run lórí.
Ipa wa náà lolùjẹ́rìí Ọlọ́run lórí ilẹ̀.
Níta máa ń pa wọn là ń sọ.
Níta àmà nípa wọn là ń sọ o. Àfi pọ́n wọn lé kódà àfi kòkó wọn tí wọ́n ṣe ni. Ọlọ́run náà dá gbogbo ẹ̀ bá wọn. Kó forí jì wọn kọ́ yọ́nú sí wọn. Wọ́n yọ kọjú sọ́lọ́ ìjọ dáa. Ẹ̀yìn tí wọ́n fi ilé ọlọ́mọdé bàjẹ́. Ọlọ́sẹ́lá Mahama. Ògùn tọ́lọ̀ wá kọ̀ wọ́n lọ́mọ. Ọmọ àtàrà bí. Bẹ̀rẹ̀ láti ní àwọn àhájú wa. Mas'ud. Mas'ud. Bàbá Mufti ló tún jáde àwọn.
Ọlọ́run wọlé abẹ́.
Kọ́lọ́wọ́lá bẹ́ẹ̀.
Ó tọ́lọ̀ kó bàbá pátá.
Ee kárí gbogbo tọ́lọ̀ fún bàbá pátá. Ọba tó ní kí bàbá ó rí lò tó sì lápẹẹrẹ. Ọlọ́run kẹ́yìn olú lò jù wọ́n lọ. Má wàá fi èdè kò yédè sí yín láàrin. Má sì fẹ́ nìkan sẹ́rú ẹ̀ nìkan. Dàó kálukú lọ́lọ́ọ̀tọ̀ọ̀tọ̀ ọlọ́ọ̀tọ̀ọ̀tọ̀ ọlọ́ọ̀tọ̀ọ̀tọ̀. Tí ọmọ wa jà pẹ́lẹ́ bàbá.
Wọ́n lábẹ́ta pẹ̀lú sí láì.
Wọ́n wọ́ mẹ́ta pẹ̀lú sí láì fún bàbá. Àyà tó kù sí ìfúnfún àwọn ọmọ. Àwọn ẹ̀yà wa nínú ilé ọlọ́mọba mẹ́sẹ̀ wọn jáde láyọ̀. Ayatul Kursi. Ọbẹ̀ alájẹ́ àwọn bàbá wa tá a bá ní áhù sẹ́kì. Ọbẹ̀ alájẹ́ bàbá Abdul Mumin dájì. Àwọn tá a máa kíkú rọ́jú nù. Àwọn tá a sì máa kíkú ìyanu.
Kọ́dọ̀ ọ̀rọ̀ tí bàbá ọba bọ́ wọn sọ́njọ́ mi.
Kọ́dọ̀ ọ̀rọ̀ tí bàbá bàbá ọmọ sọ́njọ́ mi.
Sọ́njọ́ mi.
Tí bàbá bá wọn aláàjì sọ́njọ́ mi.
Má bọ́ wọn sọ.
Ó lè má bọ́ ọmọ sọ́.
Ọba ní sọ báyìí fáwọn ọmọ rẹ̀ wọn ò ní gbọ́ mi
Tí n bá ní sọ báyìí fáwọn ọmọ rẹ̀ wò ní gbọ́ mi yé dáadáa jájọ sọ.
Kan náà wọ́n fi jọ mí.
Ẹ̀mí kan náà wọ́n fi jọ mí. Ọlọ́wọ́ tó tì í. Ọlọ́wọ́ mójútó yí. Ọlọ́wọ́ onílọ́rọ̀ yín rú. Kó sì rọ̀ yín lójú.
Yàrá kú fún àwọn.
Kò ní jẹ́ ara kú bá. Ọlọ́run ní jẹ́ ara kú bá. Ọlọ́run ní jẹ́ ara kú bá.
Ẹ bá wa jìnnà.
Ẹ̀yin tẹ́ ẹ kú ẹ bá wa jìnnà. Ẹ bá wa jìnnà. Ẹ bá wa jìnnà. Bọ́lọ̀ tí lè wù kọ́ gbà fẹ́ da tó.
Àyè àgbà ọ̀tọ̀ ní.
Ààyè àgbà ọ̀tọ̀ ní.
Àgbà máa ń fi àyà sẹ̀ kọ́kọ́.
Ìtí àgbà máa ń fi àyà sẹ̀ ọ̀pọ̀.
Wọn kò bẹ́ẹ̀ lọ́mọ.
Lọ́ba kó ń bẹ̀ lọ́mọ.
Ọlọ́run lè fi wálé.
Ọlọ́run níjà tètè fi wálẹ̀ báyìí. Ayatul Kursi. Bẹ́ẹ̀ bá wá tètè fi wálẹ̀.
Ọlọ́run bá yín bẹ́rù náà.
Ọlọ́run abayí bí ẹrù náà.
Ọlọ́run bá yín bẹ́rù.
Bọ́lọ̀ báyà gbẹ́rù.
Wọ́n bá ní Ọlọ́run bá yín bẹ́rù.
Bí wọ́n bá ní bọ́lọ̀ báyà gbé ẹrù.
Owó nìkan.
Yé máa sanwó nìkan.
Àmúmọ́ra.
Àmúmọ́ra.
Làákàyè.
Làákàyè.
Bí ó ṣe darí ẹ̀.
Bí ó ṣe darí ẹ̀.
Ọba yẹn gbé.
Inú kọ́lọ̀ ń bàyàn gbé ni.
Tí òfin ní máa di lọ́dọ̀ àwọn ọmọ tó àìsílẹ̀ bàbá wa.
Ìdí òfin ní máa di lọ́dọ̀ àwọn ọmọ pé àìsẹ́ bàbá wa lọ́jọ́ máa nílẹ̀ lọ́jọ́ máa yọ́lẹ̀ báyìí. Ọlọ́wọ́ máa yín gbé náà tẹ̀yìnà.
Gbogbo tí wọ́n jẹ́ ọmọ tó bàbá pátá.
Gbogbo tí wọ́n ń jẹ́ ọmọ tó wà pátápátá.
Láti nọ́mbà 1.
Látẹ̀rí nọ́mbà 1 tí wọ́n kọ́ fi lé wọn lọ́wọ́ báyìí pé báwa kọ́ kéwú.
Ẹ̀tọ́ Ọlọ́run tó bá jẹ́ fọ́ọ̀sẹ̀.
Torí bá nǹkan bá jẹ́ fọ́ọ̀sẹ̀.
Ẹnìkan náà láì jẹ́ náà kí ìwọ́n jẹ́ náà.
Ẹnìkan ní ọ̀jẹ̀ náà kí owó jọ náà.
Nọ́mbà 1.
Nọ́mbà 1 nù.
Débi tó ń kọ́ ọmọ kí wọ́n wá dé lónìí.
Débi tí ó ń ka ọmọ kí wọ́n wá dé láyé lónìí.
Gbogbo kíbi tó kálukú bá wà.
Gbogbo kíbi tó kálukú bá wà.
Lọ́dọ̀ dọ̀tọ̀ wa Aláró náà.
Dọ́kítọ̀ wa Aláró náà. Pòfẹ́sọ̀ Aláró.
Pòfẹ́sọ̀ Aláró.
Pòfẹ́sọ̀ Aláró. Àtàwọn bẹ́ẹ̀ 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 nílò ọmọ tó wù bàbá wa.
Àtàwọn bẹ́ẹ̀ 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 ni àgbà.
Pòfẹ́sọ̀ Aláya. Ṣé o sọ bú? Ìdọ́dọ̀ gbogbo wọn.
Lọ́dọ̀ bàbá wa Mọ́mú Gàmbàrí.
Lọ́dọ̀ bàbá Ìmámù Gàmbàrí.
Lọ́dọ̀ ti bàbá ni.
Gbogbo lọ́dọ̀ bàbá ni.
Gbogbo iye wọn bẹ́ẹ̀.
Gbogbo iye wọn bẹ́ẹ̀.
Gbogbo iye wọn bẹ́ẹ̀.
Gbogbo iye wọn bẹ́ẹ̀.
Ti fi wọn pọ́n bàbá lé.
Lọ́dí Ọlọ́run tó ti fi ọgbọ́n bàbá lé.
Ọlọ́run má fi wọn kan bàbá lábùkù.
Ọlọ́run má fi wọn kan bàbá lábùkù mọ́.
Tí ń sì ń kẹ́yìn àbá rẹ̀.
Nínú tí sì máa pa ẹ̀yìn àfá rẹ̀.
Gbogbo àwọn ọmọ kékeré tó dàgbà tí wọ́n sẹ̀yìn tí wọ́n wá kú tẹ̀lé.
Òun ni gbogbo àwọn ọmọ kéwé tí wọ́n dàgbà tí wọ́n sẹ́yìn rẹ̀ wọ́n wá kú tẹ̀léra wọn.
Ọmọ kẹ́yìn àbá
Ì máa ń pa ẹ̀yìn àfá rẹ̀ ni. Májà ní kọ̀ wọ̀ láàrin wa. Ayatul Kursi. Ọlọ́mọdé abẹ́.
Màmá wa nínú ilé ní màmá wa àgbà ní ìlú.
Màmá wa nínú ilé ń bí màmá wa gbà níbi òrògbó. Àwọn ni wọ́n ń jẹ́ ẹ̀gbọ́n fún màmá wa ní Kíjìpá. Ọlọ́mọba ayá bí wọn. Ọlọ́mọba ayá bí wọn. Bismillah kúrò ọlọ́ mẹ́ta. Ọmọ wọn tó ti lọ. Alhaja wa Àdíjà ní Ghana. Wọ́lọ́ pẹ̀lú bismillah. Nínú ọmọ tó ti lọ náà. Alhaji Abdulrahman. Wọ́lọ́ pẹ̀lú bismillah. Àwọn tó bá kù látọ̀dọ̀ bọ́dà wa gbà bọ́dọ̀ ọba ìka ló gba àwọn tó kù. Ajá àmújáyọ̀ ni Adéníkẹ́ ni Ajá Lámà ni Ajílájí ni ìka gbogbo wọn mójútó wọn lọ́hùn. Ayatul Kursi. Bàbá wa tí wọ́n jẹ́ ọkọ wọn náà wọ́lọ́ bisimilayi wọ́lọ́.
Bàbá tó wá bí chairman wa Ajídàgbà.
Bàbá tó bí sí àmàlù wa Ajídàgbà nínú lẹ́yìn náà ni wọ́lọ́ pẹ̀lú bisimilah.
Ajídàgbà náà náà
Ajídàgbà náà bisimilayi náà tẹ̀yìn náà chairman.
Ìwọ̀n àbúrò wa fi sẹ̀sọ́ fàdúgbò yìí.
Gbogbo àwọn tọ́lọ̀ fi wá sí ẹ̀ṣọ́ fàdúgbò yìí pátápátá tọ́lọ̀ fi wọ́n ṣẹ̀ṣọ́ fàdúgbò yìí iná tẹ̀yìn náà.